Sọ̀yà o.
Ẹ jẹ́ mọ́ kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí. Láwọn àkókò kan, àmọ́ sọ̀rọ̀ orin, àmọ́ sọ̀rọ̀ ìlú, àmọ́ sọ̀rọ̀ ọjọ́. Láwọn àkókò kan, kì í jẹ mọ́jó, kì í jẹ mọ́lù, kì í sì jẹ mọ́rin. Pápápá náà ni tí mo bá wá tí mo fẹ́ bẹ́yìn èèyàn mi sọ. N ò tí ì wá fún ètò gangan, ṣùgbọ́n mo wá fún àpilẹ̀kọ kan látọwọ́ ọ̀jọ̀gbọ́n kan, onímọ̀ ìjìnlẹ̀ kan, alárògún kan, aláròjinlẹ̀ kan, onílàákàyè kan, ọlọ́gbọ́n kan, olóye kan, Akin Bámidélé. In person, mi ò mọ who is Akin Bámidélé, àmúdẹ̀mọ̀ wípé tí n bá ka write up pé kò ní bí wọn nínú. Mo ti bá pàdé láti ọjọ́ 5 oṣù kínní ọdún tá a wà yìí, that is January 5th, 2023. Kó lè wà on record, díẹ̀ nínú wa ló máa láǹfààní láti come across write up yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá a bá bá write up pàdé lórí ẹ̀rọ ayélujára, ìgbọ́ jẹ́ pé oríṣiríṣi là máa ń bá ń bẹ̀. Àwọn kan wà tí ó ṣèyàn láǹfààní, àwọn kan wà tí ò ní ṣèyàn láǹfààní. Eléyìí tí ò ní túmọ̀ ní máa ń pọ̀ jù nínú àwọn broadcast táwọn èèyàn máa ń pín lórí WhatsApp àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. WhatsApp mo ti bá write up yìí pàdé. And again, àwọn àkókò tí mo bá ń bá àwọn àpilẹ̀kọ tọjọ́ mọ́ èròǹgbà mi, tó sọ díẹ̀ nípa èròǹgbà mi, tó sọ bínú mi ti rí gan, ẹ mọ̀ pé téèyàn bá sọ̀rọ̀ ńgbà mi, ẹ sọ pé, "Ah, n ti ń bẹ lọ́kàn mi ni ẹnì sọ yìí." So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ti àpilẹ̀kọ Akin Bámidélé. Èèbó Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ́. Exactly bí wọ́n ṣe kọ́ náà ni màá ṣe kà á, kọ́kàn lè wà on record, torí òní kọ́, torí ọ̀la ni. Bọ́lá bọ́ ṣe title ẹ̀ nìyẹn, Bọ́lá Tinubu, Banji Akintoye and the Yorùbá Agenda by Akin Bámidélé, opinions and analysis, 5th January 2023. There is a common feeling of frustration among Yoruba people in the homeland of Nigeria and beyond the shores of Nigeria. Two major causes of such frustration are cultural and personal. There is a general feelings network mò ń wò ó. There is a general feeling among Yoruba people that their culture, with its richness and fullness, is not where it ought to be in the hierarchy of cultures in the world. Many feel a lot of the wisdom and insight that can be drawn from the history and philosophy, science and style of government available in the Yoruba culture are undervalued, unused, and even abused. That is the cultural frustration felt more by Yoruba abroad than the ones at home. There is also a general feeling that the people are not doing very well, that is, as much as their potential promises in terms of opportunities and development. The frustration around personal opportunity and development is more felt in Nigeria, where the Yoruba are forced to cohabit with other nations and cultures that do not share Yoruba values and sense of order, but are all ruled by a political system that seems designed against Yoruba people. Remember to tell them you saw the brand at Inside Nigeria. Mo fẹ́ kẹ́ note ẹ̀. Remember to tell them you saw the brand at Inside Nigeria. Mo ń padà bọ̀ nbẹ́ o. Yoruba people in Nigeria are generally distressed by the perception that they have to do more than others to get a decent shot at greatness and fulfillment in Nigeria. The system seems designed to accommodate others while displacing Yoruba people. The Nigerian system seems constructed to hold back Yoruba people while uplifting others. So, the cutoff mark for admission to federal schools and employment is lower for the Northerners and higher for Yoruba, as if to punish them for embracing Western education.
So, Yoruba towns and cities are highly populated with thriving eastern and other southern businesses and professionals, but there seems to be not a lot of space for Yoruba businesses and professionals in other southern parts of Nigeria, as if it's to punish the Yoruba for being cosmopolitan and accommodating in Yoruba lands. Most agree that this situation needs to be corrected and the frustration cured. Roughly speaking, there seem to be two major proposed solutions to cure the Yoruba malaise. The most radical approach is what and calls for the dissolution of Nigeria or secession of the Yoruba nation from the country called Nigeria. Ẹ take note ẹ̀ náà. Network yẹn ni o, mi ò dẹ̀ fẹ́ ká sọ nǹkan kan nù bẹ́ẹ̀. Ok, ẹ já padà sókè díẹ̀. Also, his party, the APC, is the ruling party, and in 7, close to 8 years in government, the country has not seen a memorable restructuring law or policy, notwithstanding that the same APC clearly promised restructuring in its 2015 manifesto. Interestingly, in those close to 8 years, network yẹn ni, ẹ má bínú o. In the early days of 2023, Banji Akintoye is a man whose name is on the lips of many of those wishing for or interested in the sovereign Yoruba nation. Many are talking about him in the early days of 2023 because he promised and committed many to the idea that sovereign Yoruba will be achieved by December 2022. Since the date has passed and Yoruba nation remains a wish, many are now treating Banji Akintoye like a fake or false prophet or con man that lied knowing he was lying from the onset. Network náà ni, ẹ já padà sókè díẹ̀. It is easy to see why people will easily blame Banji Akintoye. The old man was quite persuasive. He appeared very confident and definitive when he was promising what did not eventually happen. Banji Akintoye is, however, not a prophet, nor has he claimed to be one. Yes, he has told more than a few untruths and manifested more than occasional inconsistencies, but he has never claimed to have divine powers, nor speak for any god. A now retired teacher of history who taught at the University of Ibadan, where he also studied when it was a university college. Banji Akintoye was a politician in the Second Republic, 1979 to 1983, and was elected a senator on the platform of the UPN led by Obafemi Awolowo. In 1993, Banji Akintoye aligned with Akin Omoboriowo against Awolowo. Not much was heard of Akintoye till he reappeared on the socio-political scene in 2019. First, as a Yoruba leader elected by a now untraceable group, and later became leader of the Yoruba World Congress, WYC. Then became leader of Ilana Omo Oodua. He then Turned to leader of the Nigerian Indigenous Nationalities for Self-Determination, NINAS, and later turned to leader of the Yoruba Self-Determination Movement, YSDM. For effective and efficient outcome, whether Yoruba person wants to follow the path of an agenda for restructuring identifiable with partisan politicians like Tinubu and Atiku, or the separatist or the solution agenda botched by the Akintoye leadership, it is important to avoid assumptions and puerile emotions. Ẹ take note ibẹ̀ náà. It is important not only to ask clear questions but also to get cogent answers on by who, when and how the Yoruba agenda is going to be achieved. It is not wise to follow a politician just because he is Yoruba, nor is it judicious to follow an activist just because he says he is one or because he is old and tell tales. To be continued. Ìgbàkigbà tápá kejì bá jáde, I promise màá kà fún yín. Náà pàápàá jẹ́ kí n sáré reflect lórí àwọn ibi tí mo ní kẹ́ take note yẹn. Kọ́lọ̀ ń jẹ́ tètè rí bẹ́ẹ̀ o, kọ́lọ̀ ń jẹ́ tètè rí bẹ́ẹ̀ o, kọ́lọ̀ ń jẹ́ tètè rí bẹ́ẹ̀ o. Now, so the cutoff mark for admission to federal schools and employment is lower for northerners and higher for Yorubas as if to punish them for embracing Western education. Now, tá a bá ní ká wo paragraph yẹn dáadáa, tó o bá fẹ́ wọ ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ Yorùbá, cut off mark kan náà kọ́ ni wọ́n gbà lọ́wọ́ yín àti tòkè ọya. Níbi ìbàtàn bá ti ibi tán bá dúró lórí pé ọmọ gbọ́dọ̀ ní 210 lókè ọya, tó bá ti ní 120, 130, 140, wàá wọlé. Wọ́n fi punish wa ni àbí? But lára nǹkan tó jẹ́ ká gbọ́n, ká wà intelligent nìyẹn. Lára nǹkan tó jẹ́ káwọn ọmọ wọ́n láǹfààní àti kàwé jinlẹ̀jinlẹ̀ sí nìyẹn, because wọ́n mọ̀ pé táwọn ò bá wọ cut off mark, àwọn ò ní wọ school tó wà important tó wù àwọn láti wọ̀. With that, wọ́n wà more intelligent. Àwọn yẹn, wọn ò wà intelligent torí pé ìwọ̀nba ẹ̀kọ́ ni wọ́n kà ni wọ́n kọ́, ìwọ̀nba ìmọ̀ ni wọ́n mọ̀. Wọ́n dẹ̀ ti mọ̀ pé kónkóló táwọn mọ̀, àwọn ó láǹfààní àti fi wọ ilé ẹ̀kọ́ gíga. And secondly, ní north wọ́n máa ń bẹ̀yàn láti kàwé ni. Ní south, àwárí gẹ́gẹ́ bí dandan gbọ̀n, compulsory fún ọmọ tá a bá bí láti kẹ́kọ̀ọ́. Ní Yorùbá fi pé ọmọ tá a bá kọ́, ọmọ tá a kọ́, tá a bí tá a kọ́ ní gbélé tá a kọ́ tà. Gbogbo afẹ́kọ́ ọmọ wa ó dèèyàn ńlá lọ́la, afẹ́ káwọn ọmọ wa di doctor, afẹ́ káwọn di accountant, afẹ́ káwọn di engineer àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, afẹ́ káwọn di professors, afẹ́ káwọn jẹ́ philosophers àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn nǹkan yẹn, wọn ò fi punish wa, wọ́n fi punish wa lójú wọn ni, but still blessing ló jẹ́ fún wa. And again, so Yoruba towns and cities are highly populated with thriving Eastern and other southern businesses and professionals, but there seems to be not a lot of space for Yoruba businesses and professionals in other southern parts of Nigeria, as if to punish the Yoruba for being cosmopolitan and accommodating in Yoruba land. Mo ti sọ́rí láìmọye ìgbà, kò sí ìran tí ẹ̀yà Yorùbá ò lè bá gbé, kò sí ìran tá a lè fi abọ́ wa fún lóúnjẹ, kò sí ìran tá a lè fi ife wa bomi fún, kò sí ìran tá a lè gbà sílé, kò sí ìran tá a lè ràn lọ́wọ́, kò sí ìran tá a lè fún lówó. N ló fi jẹ́ pé àwọn àlùmọ́ńjèrè tí ń bẹ lókè ọya, àwọn oge lápá, oge lẹ́sẹ̀ wẹ lẹ́sẹ̀ kan, lẹ́sẹ̀ méjì, òun tí ò tiẹ̀ lọ́wọ́ rárá, àti afọ́jú, ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá ń tọrọ báárà because alójú àánú. Níta bá jẹ kù á gbé fún wọn. Bẹ́ẹ̀ bá ń ṣènáwó, bọ́n bá dúró tì í, ẹ gbóúnjẹ fún wọn láàyè ọ̀tọ̀. Yorùbá ò lè mójú kúò nínú àánú ṣíṣe, bọ́lọ̀ ń ṣe dá wa nìyẹn. Now, ọ̀pọ̀lọpọ̀ business táwọn ọmọ ẹ̀yà Ìgbò tí wọ́n ń ṣe nílẹ̀ wa, tí wọ́n ń thrive, tí wọ́n ń succeed nínú ẹ̀, ìgbéraga ni ó jẹ́ kí ọ̀pọ̀ ọmọ Yorùbá ó lè ṣe, ìtìjú ni ó jẹ́ kọ́pọ̀ ọmọ Yorùbá ó lè ṣe, because àwọn ọmọ Yíbò ló jẹ́ ká mọ̀ wípé ọkùnrin lè ṣiṣẹ́ canteen, ọkùnrin lè tẹ̀bà sí ọbẹ̀ ẹ̀gúsí, ọ̀gbọ̀nọ̀, nǹkan kan, Tó dẹ̀ jẹ́ pé ni yóò fi jẹ́ iṣẹ́ òòjọ́ tiẹ̀ tó fi ń gbọ́ bùkátà rẹ̀, tó fi ń gbọ́ bùkátà ẹbí ẹ̀, yọ̀dẹ̀ soríire pẹ̀lú ẹ̀. Ìran Yorùbá máa ń tijú fúnrú ẹ̀, wọ́n béèrè pèsè obìnrin ni. Another one, àwọn ọmọ Yíbò lẹ́kọ̀ọ́, iṣẹ́ tí wọ́n ń ṣe jù, ká máa ta gàrí, ká máa ta rice tútù, ká máa tẹ̀wà tútù, ká máa tẹ̀lùbọ́, ká yọ agolo agolo milk sórí ẹ̀, ká yọ dìríkà sórí ẹ̀. Dìríkà ló níwọ̀n jí wọn, iye báyìí lélẹ̀, iye báyìí lélẹ̀, iye báyìí lélẹ̀. With that, pẹ̀lú nǹkan tí ń tà yẹn, yóò mú àbúrò ẹ̀ méjì sọ́dọ̀. Bọ́ bá tún lọ ilé Kérésìmesì, yóò tún má àbúrò ẹ̀ kan wá. Nígbà tó ń di next year tó tún lọ ilé ọdún, yóò tún mú kan wá. Bó bá di next year tó tún lọ ilé ọdún, yóò tún mú kan wá. Ẹ wá gbọ́ o, àwọn tí wọ́n mú wá yẹn, kì í ṣe pé wọ́n máa sọ pé, "Ok, bọ̀dá mi, mo ti pẹ́ lẹ́kọ̀ọ́, mọ̀ ń lọlé." No, àwọn náà máa establish ara wọn. Ẹ rí i pé ńgbà tí ó bá fi tọ́dún 2 3 nísìnyí, ẹ̀gbọ́n ẹ̀ ó ti ya abọ́ gàrí fún, abọ́ èlùbọ́ lọ́tọ̀, abọ́ ẹ̀wà lọ́tọ̀, abọ́ rice lọ́tọ̀. Òun náà ti bẹ̀rẹ̀ business tiẹ̀ nìyẹn. With that, kò padà lé mọ́. Ilẹ̀ Yorùbá ló ti ń soríire. Now, ní ọ̀dọ̀ tiwọn, kò sáǹfààní bẹ́ẹ̀ fún àwa. Ẹjọ́ ta nìyẹn? Ẹjọ́ àwọn olórí wa ni. How? That means àwọn ọmọ Yíbò ti ralé ralẹ̀ tán lẹ́kọ̀ọ́. Land Use Act, a ní láti renew, a ní láti jókòó ẹ̀ padà, ká ṣàtúnṣe ẹ̀. Ẹ̀yà Ìgbò ní ta ilẹ̀ rẹpẹtẹ fún èèyàn lọ́dọ̀ wọn. Àwa náà láti reduce ẹ̀ tí ìbá ti sọmọ Yorùbá, because díẹ̀díẹ̀ wọ́n á encroach ilẹ̀ wa díẹ̀díẹ̀. Ẹ lọ wo àwọn tó ń díje fún ipò òṣèlú ní Lagos State nísìn, kí n má dárúkọ political party, ẹ máa rí i pé ẹ̀yà Ìgbò lọ́pọ̀ nù wọn tí wọ́n lọ sí. Majority wọn base lórí and focus lórí Lagos State House of Assembly. Àwọn kọ̀ọ̀kan lọ sí House of Rep, wọ́n try House of Rep, bó tiẹ̀ jẹ́ pé wọ́n lè má wọlé, wọn ò kíá. But now, ṣe mọ̀ pẹ́jọ́ yẹn, ẹ̀kọ́ ní kókó, kì í ṣẹjọ́ alágbàdo. Ẹ̀mẹ́lù, báwo làwa ṣe dá sọ́sẹ̀lú sí? Báwo la ṣe nígbàgbọ́ nù tiwa sí? Báwo la ṣe ń gbèrò pọ́ yẹ kí wọ́n succeed pẹ̀lú ọwọ́ tí wọ́n ń gbé bọ̀ yìí sí? Majority àwọn nǹkan tá à ń sọ yìí, kì í ṣe ẹnìkan ní báyàn sí. Àwa mentality wa la ń láti change. Báwo lẹ ṣe ń gbà wọn ẹ̀yà míì sílé lẹ́kọ̀ọ́, nílùú yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Òfin wo lẹ̀ ń fún wọn? Ọdún mélòó lẹ̀ ń gbowó ẹ̀ lọ́ wọn? So gbogbo àwọn nǹkan ìlànà láti ṣẹlẹ̀ lórí. Now, lára nǹkan tí mo ní kẹ́ take note òun náà ni pé, ẹ má bínú o, ẹ má bínú o. A more temperate approach is one that calls for a restructured Nigeria where the Yoruba nation and other regions and nations will be given the latitude to govern themselves based on their own vision and values and to grow at their own pace. Approach méjì ló wà nílẹ̀ fún wa. Gbogbo ntí kálukú bá fẹ́, a kó wọn sábẹ́ approach méjì péré. That is, àwa kan dúró ń dúró pé Yorùbá gbọ́dọ̀ lọ. That is, àwa kan dúró ń dúró wípé tán bá restructure Nàìjíríà, a máa wà òkè. Ẹ má gbọ́, ẹ má gbàgbé o pé nínú nǹkan tí mo kà yẹn, ẹni yẹn ní "but remind them." Ẹ jẹ́ n sáré wa, ẹ má bínú o. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú o. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú o. Ẹ̀hẹ́n, only remember to tell them you saw the brand at inside Nigeria. Whichever way, bá a sì fẹ́ kó lọ, bá a sì fẹ́ gbé lọ, bó ṣe wù wá, kò ságbára tá a ní than ká ní lọ́kàn pé whatever tó wù ká fẹ́ ṣe within Nigeria ni. Gbogbo àwa tá a ní àlá wípé a fẹ́ secede, a fẹ́ jáde kúrò ní Nàìjíríà, á ń láti try láti reduce ọkàn wa, ká má kọ́ ọkàn wa sókè púpọ̀ jù.
When you expect too much from people, you be disappointed. Ó ní wípé a ti kọ́kàn sókè sí Yorùbá Nation. Kò sẹ́ni tí ò fẹ́ràn Yorùbá Nation, kò sí. Ọmọ àlè nìkan ni ò ní fẹ́ ká Yorùbá ó dá dúró. But gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, ẹ wá jókòó, ẹ wá wò ó dáadáa. Kí ni strategies tó wà nílẹ̀? Strategies yẹn tó lè ṣe put in place. Now, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ jù, kí n kàn reflect lórí write up yìí ni, because mo ṣe ń padà bọ̀ fún normal program, you understand? And again, eléyìí tó tún sì kejì náà ni pé òṣèlú tí ń bọ̀ lọ́nà. Ó sọ̀rọ̀ nípa Bọ́lá Ahmed Tinubu wípé ó ní restructuring in mind, but the writer kò gbàgbé láti rán Tinubu létí wípé láti ìjọba wọn, ọdún 7, 7.5 tí ń lọ sí 8, kò ever remind àwọn tó wà lórí àlééfà pé ṣe bá a la fẹ́ restructure Nàìjíríà. Tọdún 7 fẹ́ pé àwa rántí láti restructure Nàìjíríà, bóyá ká restructure padà sí regional government, ká dín agbára tí ń bẹ ní central kù, ká kálukú ó lè láǹfààní láti develop ìlú ẹ̀ bó ṣe wù ú, bó ṣe lágbára sí. Àwọn ọbẹ̀ yẹn lèmi ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé whoever tá a bá ní lọ́kàn pa fẹ́ dìbò fún, ẹ jẹ́ ká máa sọ fún wọn and ká tètè liaise pẹ̀lú wọn, ká tètè negotiate pẹ̀lú wọn restructuring. So ẹ má jẹ́ kí n reflect jù, kí n má sọ̀rọ̀ púpọ̀ nípa bíi so mo kó lè wọ̀n record ńlọ jẹ́ kí n mú write up yẹn wá. God bless you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Ń dẹ̀mọ̀ bóyá time mi ò tí ì lọ jù, bóyá kí n kó ṣètò mi directly. Okay, now ẹ jẹ́ n dágbére. +2349048519362, +2349048519362. Ẹ jẹ́ á sọ̀rọ̀ lẹ́yìn ètò. Mo lálejò kan bí pápápá, mọ̀ ń bọ̀ wá.
Lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn.
Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní díìsì lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ẹ má tí ì rìn jìnnà, mo ń padà bọ̀ pẹ̀lú ètò àìgbọ́dọ̀ mọ́ gbọ́ láti wá reflect lórí àwọn nǹkan kan, láti wá dáhùn àwọn ìbéèrè kan, àti láti jẹ́ kẹ́ ẹ mọ àwọn nǹkan kan tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. God bless you all. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń dúró tì mí. Ńlẹ̀ tìyá.